Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Sir.
Ẹ kálẹ́.
Yes sir, ẹ bá ń gbẹ́nu sí kíní dáadáa ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Orúkọ yín, sir?
Orúkọ mi ni Afọlábí Ọlátúbọ̀sún.
Sẹ́rù ń bà yín ni?
Bàbíkẹ́.
Ẹ sọ̀rọ̀ sí mi.
Orúkọ tèmi ni Afọlábí Ọlátúbọ̀sún.
Yes sir, kí ló ṣẹlẹ̀ sí òsì?
Case kan ló ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi.
Ah. Ẹ̀yà.
Ọ̀rẹ́ mi ni ó rán mi léṣe níṣẹ́, so.
Ọ̀rẹ́ yín ló rán yín iṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ sọ̀rẹ́ yín?
Ohun tó ṣẹlẹ̀ wípé ọmọ kan bímọ fún un, so ọmọ yẹn láti máa deny wípé òun kọ́ ló lọ ọmọ mọ́. Ó dẹ̀ ti sọ wípé òun ló lọ ọmọ, pé kó wá ṣe wedding tó bá fẹ́ gba ọmọ, tó bá fẹ́ gba ọmọ lọ́wọ́ òun, pé á ṣe wedding. So along the line, lady yìí ó dẹ̀ ń gbowó, ti gba more than ₦300,000. Òun fẹ́ ra phone, òun fẹ́ ra gbá.
bẹ̀rẹ̀.
So December time tó ń ṣe kọjá, ó gba owó náà.
Ibo lọ̀rẹ́ yín yẹn wà?
Ó wà ní Qatar.
Ah. Ọ̀rẹ́ yín wà ń Qatar. Ṣé bó lọ ṣe pàdé gan? Ṣé wọ́n kàn sáré wálé ni wọ́n sáré ríra wọn ni àbí bó lọ ti ríra wọn?
Wọ́n sáré wálé. 2012, a lọ sí Ògbómọ̀ṣọ́ láti ṣiṣẹ́.
Ẹ̀yin àtọ̀rẹ́ yín yẹn?
Àtọ̀rẹ́ mi yẹn. Èmi mo gbaṣẹ́, èmi mo kó wọn lọ. Ibẹ̀ ni wọ́n ti mọ́ra gẹ́gẹ́ bí ọkùnrin sí obìnrin.
Láti 2012, ìgbà wo ló wá jọ, ìgbà wo ló lóyún fún wọn?
2011 ni oyún yẹn dé because ọmọ yẹn.
Rárá. Ẹni 2012.
2004, along the line ṣá.
2000 and kílẹ̀, ìgbà wo lẹ lọ sí Ògbómọ̀ṣọ́?
2012.
Ẹ lọ 2012, wọ́n wá lóyún 2011.
2012 la ṣiṣẹ́ ń bẹ̀. Along the line, 2011 to 2012 yẹn ni oyún dé because lady yẹn wá wá sẹ́kọ̀ọ́, she spend like.
Ẹ máa gbọ́, ẹ yọ 11 kú.
Okay.
2012 ńlẹ̀ lọ sógbómọ̀ṣọ́ lọ ṣiṣẹ́.
A lọ sÓgbómọ̀ṣọ́.
Dáàmì tó bá máa lóyún náà, 2012 wá 2013 ni ó jẹ́.
So oyún dé, ọ̀dọ̀ wa ló wà lẹ́kọ̀ọ́. So ó dẹ̀ lóun fẹ́ lọ sílé, pé òun fẹ́ lọ rí daddy òun láti kàn ṣe mọ̀ mí kí n mọ̀ ẹ́. Along the line, nígbà tó máa fi dógbómọ̀ṣọ́, ó sọ fún mummy ẹ̀, mummy ẹ̀ wọ́n jọ ṣàjọ, wọn kú, wọ́n ṣe gbogbo ẹ̀. Àbẹ̀sí ní pé nọ́mbà ò lọ bá lọ mọ́. A bá pè pè pè, kò lọ mọ́. Báàgì aṣọ ẹ̀ gan ó wà nílé lọ́dọ̀ wa ń gbà yẹn lọ́dún yìí náà lọ́hùn.
Ọmọ bó ní arábìnrin ọ̀hún?
Ògbómọ̀ṣọ́.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Níbo ń lé wọn lÓgbómọ̀ṣọ́?
Agric.
Wàyálà tí iṣẹ́ màgíríkì, Ògìdán ṣe màgíríkì, Túndé Ìyàndá ṣe màgíríkì, àkílété ìwé lẹ̀ màgíríkì ẹ̀ ṣe ní màgíríkì.
Agric ẹ tí wọ Ògbómọ̀ṣọ́ tán.
Ẹ́.
Tẹ́ máa fi wọ Ògbómọ̀ṣọ́ ni ẹ máa kan ọ̀dọ̀ wọn.
Agric.
Agric yẹn.
Ẹ tẹ́ sọnù ẹ tẹ́ ah.
Ọ̀dọ̀ wọn wà ní between four house to five house tẹ́ bá wọ Ògbómọ̀ṣọ́.
Ok, ebi orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà ni àgíríkì wà.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé owó ni wọ́n fẹ́, ṣé ẹ̀ ní claim owó bẹ̀? Ògìdán tó ń sá kí tó yẹ pé owó ló la ní kán lọ kó ní àgíríkì, ẹ sọ pé kì í ṣe Ògbómọ̀ṣọ́.
Tẹ́ bá dẹ̀ rí ọmọ yẹn àti ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ni pé ó pọ̀ ọmọ yẹn jáde sí.
After odò ọba òun ni àgíríkì, bí ẹni pé ó pọ̀ lẹ́ni.
Bẹ́ẹ̀ ni pé ó pọ̀ ọmọ yẹn lẹ̀, ìyá tó bí ọkọ gan àti ọmọ yẹn, bẹ́ẹ̀ ni pé ìyá yẹn gan ló tún pọ̀ ọmọ yẹn lẹ̀.
Obìnrin ni ọmọ ni?
Obìnrin lọmọ.
Wow. Ìyọkọ ló wá lọ ni. Kí ló kọ obìnrin tá à ń sọ yìí?
Péjú kí ló Màdíá? Adépéjú Adétutù Bísọ́lá.
Adépéjú Adétutù Bísọ́lá. Ṣé fọ́tò wọn ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àrò náà.
Ẹ píṣọ ẹ nìyẹn.
Sáwọn ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ṣọ́ọ̀pù wọn ni?
Àmọ́ píṣọ ẹ̀ wọ̀ ṣáà pé píṣọ ẹ nìyẹn.
Adépéjú Adétutù Bísọ́lá, ọmọ wọn ní àgíríkì ká tó wọnú Ògbómọ̀ṣọ́. Ọmọ wọn ní àgíríkì tá bá kọjá odò ọba ká tó wọnú Ògbómọ̀ṣọ́. Adépéjú Adétutù Bísọ́lá. Ah, ṣe rí wọn kò le. Àǹtí Bísọ́lá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n. Tó bá jẹ́ pé bọ̀dá, kí ló kọ ọ̀rẹ́ tí?
Jídé.
Tó bá yẹ pé Mr. Jídé
Ọlánìpẹ̀kun.
Tó bá yẹ pé Mr. Jídé Ọlánìpẹ̀kun ló lọ́mọ, kí wọ́n kàn mọ̀ pé ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé òkè ọmọ ẹni lóòótọ́ o, kí wọ́n dẹ̀ ṣètò bẹ́ẹ̀ bí wọ́n ṣe máa rí ọmọ nígbàkúgbà tó ń bá wálé. Wọ́n sọ pé àwọn fẹ́ gbọmọ lọ́wọ́ yín. Ẹ ṣé wọ́n bọ́mọ sọ̀rọ̀ sí Mr. Jídé?
No, there's no chance to talk to the.
Wọ́n bọ́mọ sọ̀rọ̀.
Wọ́n bọ́mọ sọ̀rọ̀.
Ẹ̀yin nìkan lẹ́kàn ń gbowó lọ́wọ́ wọn, tí wọ́n ṣàfọ́n lówó wọn báyìí?
Ah no, ó ti stop. Voice mail ti gẹ́ lady yẹn gan ṣe torí tó ṣe, ó wà lórí fóònù ṣe àní mo dẹ̀ mo fi kankan play voice mail.
Kí ni kí ló sọ?
Just
Ẹ jẹ́ á gbọ́ n tí wọ́n ní Adétutù Adépéjú Bísọ́lá nǹkan ló sọ.
Ìgbà tẹ wá táìmù tẹ lọ sẹ́yìn yẹ sí kó lẹ ló ṣẹlẹ̀ nínú.
Ẹ́.
Nígbà tẹ sọ pé ẹ sẹ́yìn, kí ló ṣẹlẹ̀? Kí nìdí tẹ fi ṣẹ́?
Ìdí kí làwọn ṣàlàyé fún yín nípa àwọn sọ fún wọn?
Ìgbà tí èmi àti wọn sọ̀rọ̀, nítorí sọ fún mi náà ni pé ẹ lóyún, tẹ fi wá pẹ́ ìsọ fún wọn pé ẹ àwọn náà ń bọ̀, pé wọ́n wàá mọ fámílì òṣè kan lẹ fi kúrò lọ́hùn.
Ń tọ́ sọ fún yín nù. Tọ̀rọ̀ ìgbà tẹ lọ sọ́dọ̀ mọ́ èmi lóògùn sọ kí wọ́n àlàyé fún yín ṣe fún yín.
Ṣé mọ́mì yín? Èmi àti àwa àti mọ́mì yín ò sọ̀rọ̀, àkọgbà nọ́mbà yín o àti kí wọn.
Ẹ̀yin àti wọn ò sọ̀rọ̀ kankan?
Bá a jọ sọ̀rọ̀ pé bóyá nǹkan tá a bá wà nǹkan kan báyìí. Nǹkan tó Ìgbà tí mẹ́sẹ̀gì ń jáde pé wọ́n ní ọmọ síbì kan, pé ẹnì yẹn ni ìyàwó wọn la fi gbégbèsè yẹn.
Àwọn àti bàbá. pé Èmi náà ni.
Ẹni.
Mò ń gbọ́rọ̀ yín.
Ẹ̀hẹ́n. Kìí sì sọ̀nà kan, kìí sọ̀nà méjì ni mẹ́sẹ̀gì yẹn ti wá pé wọ́n lọ́mọ síbì kan, pé ẹnìyẹn sì níyàwó wọn, pé òun ló jẹ́ kí àwa kan wá gbégbèsè pé ká wá sí Ògbómọ̀ṣọ́ nígbà yẹn.
Ẹ wá wò láti gbà yẹn.
Ẹni.
Ṣé ọmọ tó wà lọ́wọ́ mi tọ́jú ọmọ rẹ̀, ó lè san tí mo fi tọ́jú ọmọ láti gbà yẹn, tó lè san tán ni?
Èèyàn ó kéré.
Kò kéré, pásítọ̀.
Wàláhì ó kéré.
Èmi ti tú lé dáadáa, mo ti wò ó, mo ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ ń gbọ́rọ̀ mi?
Ṣé mo tó ẹ jẹ́ ìṣàlàyé kankan fún yín? Tí ó rí àsìkò tí Ọlọ́run fẹ́ ṣàánú ẹ̀yin ní báyìí, but ó nílò understanding dáadáa. Ṣé mo wípé òótọ́ ẹ ti jìyà lórí ọmọ ẹ̀yin tẹ́ ẹ fi tọ́jú ọmọ ìwé ẹ̀yìn, but kékeré lèèyàn, wàláì ń gbọ́, kékeré ni. Kò sí gẹ́gẹ́ bí ẹni tó bá ní àròjinlẹ̀ náà látìgbà tọ́mọ ti wà tí táìmù tá à ń sọ yìí àti mọ̀ wípé.
Ọdún kèlò ní.
Nǹkan tí mo fẹ́ rí kẹ́ kó yé ń gan nìyẹn.
Ọdún kèlò ní.
Èèyàn gbọ́dọ̀ mọ rírì pé ẹ gbìyànjú.
Kò lè sán tán.
Èèyàn gbọ́dọ̀ mọ rírì pé ẹ gbìyànjú. Pé nǹkan tó yẹ pé ẹ̀yin gan ẹ jẹ títí dọjọ́ alẹ́ níwọ̀nba, èèyàn náà gbìyànjú láti ṣe fún un.
Ó fẹ́yàwó mi, èmi ò ready àti fẹ́ mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Bá fẹ́ gbọmọ kó wá gbọmọ. Ó bá fẹ́ gbọmọ, yóò sanwó orí kó tó gbà.
Ẹni?
Tó bá fẹ́ gbọmọ, yóò sanwó orí kó tó gbà.
Owó orí?
Yóò sanwó orí mi kó tó gbà.
Ok.
Lọ́rùn kọ́kọ́rọ́ alátẹ. Ní kálukú àbí tí ẹ lára. Kọ́kọ́rọ́ alátẹ. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọkọ
Àǹtí Tutù, wọ́n ti sọ̀rọ̀.
Ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ kí ló wáyé tẹ̀yìn lọ sanwó orí wọn kẹ́ lè rọ́mọ gbà?
Ẹ a fẹ́ sanwó orí náà gbà tí kò dẹ̀ wá.
Wọ́n ló wà ní
Ẹ sọ̀rọ̀ sí máìkì ni.
A fẹ́ sanwó orí ẹ̀ náà ni, bọ̀ kò dẹ̀ kò yọjú. A ti lọ oríṣiríṣi láti December la ti ń lọ sí Ògbómọ̀ṣọ́ na wasting a lot of money tá a ná owó lọ, tá a ṣe gbogbo ẹ̀ báyìí náà. Àwọn family ẹ̀ ń gbowó náà, wọ́n á jẹ, wọ́n fẹ́ ṣe gbá. Ní December tí a lò tán yìí, wọ́n ní ọmọ yẹn bí ń pa pé kò sí nǹkan tó máa ṣe tó máa jẹ, àtúnṣẹ́ǹdì owó wọ́n fi ṣe ọdún. So kó wá láti ibi tó wà, kó wá sílé, kán lè sọ̀rọ̀ ní ìbínú, kán mọ̀ bó ṣe máa yanjú ẹ̀. Kò yọjú. Ìyá ìgan ti pé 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 òun náà wá, wọ́n ní ó lóun wà ní Jos, so ó dẹ̀ ti wà ní àdọ́dá ọkọ mi, ó ti bímọ síbẹ̀, so ó dẹ̀ ní ká wá sanwó orí òun.
Ẹ no, sísan owó orí yẹn pé kẹ́ ẹ láǹfààní àti gbọmọ ló ń sọ.
Ẹ kálàfà láti gbowó orí òun lẹ ká sanwó orí òun.
kì í ṣe pé kẹ́ ẹ tó wá tóun fẹ́.
Ẹ nǹkan tí ọ̀rẹ́ mi fẹ́ ṣe nìyẹn, nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Ìyá ṣe bẹ́ẹ̀ lọ bá ìyá wọn?
A lọ bá ìyá ẹ̀.
Kí ni ìyá sọ?
Ìyá lòun ò mọ̀ nípa pé kò jẹ́wọ́ fóun pé irú ẹnu ẹ̀ pọ̀.
Ibi tó wà bí? Bàbá rẹ̀ ńkọ́?
Àrí bàbá ẹ̀ sójú lọ́ọ́ ṣe pa, but a lot of time tá a bá lọ, a máa bá àbúrò ẹ̀ àtàbúrò ọkùnrin àti ìyá ẹ̀.
Ẹ̀yin àǹtí tútù, àǹtí tútù Adépéjú Abísọ́lá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe rí wọ́n sọ̀rọ̀ kan bẹ̀ yẹn pé yes, látọdún o sọdún o, látọdún o sọdún o. Tó bá jẹ́ pé message ò jáde náà fún ọ̀rẹ́ yín, ṣé yọ kò ní àwọn náà nígbà wà àwọn bímọ bí kan o?
Ó mọ̀.
Message yẹn ló jẹ́ kí message yẹn ń jáde dáadáa pé yes, ó bímọ o, ó bímọ o, ó bímọ o, ọmọ wa ń ta, ọmọ wa ń ta.
Òun ló jẹ́ kó
Àwọn náà wàá mú lọ́kùnkúndùn. Tó bá yẹ kí message ò jáde, àwọn lè yọ̀ǹda rẹ̀ káwọn náà let go pé tó bá yá ọmọ wálé, yóò bá sì wálé. Ṣùgbọ́n message tó jáde yẹn ló jẹ́ kí ló fún àwọn náà ló fún wọn lọ́rùn báyìí pé yes, ọmọ yẹn gbọ́dọ̀ wálé.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ṣe dáadáa, àwọn náà kọ́kọ́ ṣe dáadáa, àwọn náà kọ́kọ́ ṣe dáadáa. Ṣùgbọ́n síbẹ̀ náà, intanti tuntun fẹ́ ẹ ti sọ, ẹ wá gbowó orí yín, name your price. Ọmọ yẹn ti ó ti pọ́ ọmọ ọdún mélòó báyìí?
Ọmọ ọdún 12.
12, ẹ̀hẹ́n. Ọdún kọ̀ọ̀kan, ọdún kọ̀ọ̀kan, ọdún kọ̀ọ̀kan tó yẹ pọ́ ọdún 12, iye kí ètò àwọn fẹ́ gbà, wọ́n ṣetán láti fún yẹn, ẹ̀ nà ni ẹ̀ nà. Àǹtí tútù Adépéjú Abísọ́lá, gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹjọ́ kẹ́ bá wa pè wọ́n. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò yẹ kó tó báyìí, kò yẹ kó lọ báyìí. Ṣùgbọ́n gbà tí wọ́n kọ̀, tí wọ́n yọjú, wọ́n kọ̀, wọ́n gbọ́jẹun, àmọ́ ibi tí wọ́n wà, ìdí ni tí ọ̀rọ̀ yìí fi débi tó wà yìí.
Ìyá gan ọmọ.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àǹtí Bísọ́lá, ẹ bá wa ṣí àyẹ̀ káàkiri, ẹ bá wa ṣí àyẹ̀ kó kàn wọ́n. Àwa làwa ń pè yín lágídìgbò, ẹ wá ságídìgbò. Tẹ́ ẹ bá ti wá, àwa ó mọ bá ṣe pè wọ́n. Iye kéde wa fẹ́ gbà, tó bá yẹ pé kò tó gan, tẹ́ bá sọ iye tí ò tó gan, á tún sọ pé á kò tó o, ẹ̀yọ́ kan fi kún o. Bá ṣe pé kákọ́ wá, kákóṣù wá, kákó gbogbo ẹ̀ wá, ká fi lè rọ́mọ gbà, kó sí ní tá a lè ṣe. Ẹ̀yẹ sá yọjú sí aná, ẹ ti gbọ́.
Orúkọ ọmọ Bídèmí.
Ẹ ọ̀tọ̀ Bídèmí náà ni. Ṣé bí wọ́n sí Nàìjíríà náà tó fi Bídèmí náà lọ́mọ máa jẹ́. Bídèmí náà.
So Ẹ wo orúkọ tó sọ orúkọ ọmọ, ṣe mọ̀ pé ó ti ọ̀rọ̀ ti sọra ẹ̀.
Bídèmí ni.
Ọ̀rọ̀ ti sọra ẹ̀.
Wípé
Wé Bídèmí, ọmọ tó ń bí tí bàbá ò sí lé. So òun ló ń pè ní Bídèmí nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ẹ̀yin náà rí mi pa o, ẹ ṣàmì.
Èwo?
Nígbà tí wọ́n táwọn náà sọ pé ah.
Ọmọ bu lẹ́yìn?
Ondo State lèmi. Ọmọ lọ́wọ́ mọ́dẹ má jẹ ẹran dán. Ọmọ sẹ́kọ̀ọ́ ọwọ́ kékeré.
Ẹ wo, mo máa like tí ma ti ń máa like vibe yín gan. Ṣé Ondo náà ni bọ̀dá kínní náà?
Èkìtì ló ń.
Èkìtì làwọn. Wow, ah.
But it's my tight friend.
Ah, wọn gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ má tight o. Ondo àti Èkìtì, ẹ ṣe ní tight.
Àti wá àti.
Ọlọ́run rẹ̀ yín pọ̀ bíi sìmẹ́ǹtì àti yanrìn ni.
Ó tẹ̀ kọ́, ó kọjá sìmẹ́ntì àti kíní super blue tó ń tà ń tà ń sìn, tó jẹ́ original tó ń tà ń sìn. Ó ṣàdéjáwọ́, wọ́n lẹ̀ papọ̀ ni.
Ẹ dìde.
Ó ti ṣe.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
O.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.